Olúwa ẹ dára, ẹ dára o, ẹ dára. Olúwa ẹ dára, ẹ dára o, ẹ dára. Kò sẹ́ni tá lè fi ṣàfiwé yín o, ẹ dára o. Kò sẹ́ni tá lè fi ṣàkàwé yín o, ẹ dára o, Olúwa. Olúwa ẹ dára o, Olúwa ẹ dára, ẹ dára o, ẹ dára. Olúwa ẹ dára, ẹ dára, ẹ dára o, ẹ dára. Kò sẹ́ni tá lè fi ṣàfiwé yín o, ẹ dára. Kò sẹ́ni tá lè fi ṣàkàwé yín o, ẹ dára o, Olúwa. Bí mo sùn lálẹ́ o, tí mo jí lówùrọ̀, ìyìn rẹ̀ Olúwa kò ní tán lẹ́nu mi. Bí mo sùn lálẹ́ o, tí mo jí lówùrọ̀, ìyìn rẹ̀ Olúwa kò ní tán lẹ́nu mi. Bí mo sùn lálẹ́ o, tí mo jí lówùrọ̀, ìyìn rẹ̀ Olúwa kò ní tán lẹ́nu mi. Ọlọ́run á gbé yín ga ní àwùrọ̀ yìí, Olúwa. Bàbá, ní orúkọ Jésù, ẹ gba ọpẹ́ wa. Ní ọjọ́ 17 oṣù keje 2022, Ọlọ́run gba ọpẹ́, gba ìyìn, gba ọpẹ́, gba ìyìn, gba ọpẹ́. Olùgbàlà gba ọpẹ́, gba ìyìn, gba ọpẹ́, gba ìyìn. Ògo ni forúkọ mímọ́ yín. Ọlọ́run tó le tó ní agbára, Ọlọ́run tó ní agbára ní ogun, ògo ni forúkọ yín o. Ọlọ́run àjíǹde àti ìyè, ògo ni forúkọ yín o. Títí ayé la ó máa yìn yín, tá a máa dúpẹ́, tá a máa gbé yín ga lórúkọ Jésù Olúwa wa. Àmín. A kí gbogbo àwa olùgbọ́ ọ̀rọ̀ Ọlọ́run níbi gbogbo tí a wà. Kí ìbùkún Ọlọ́run lọ́pọ̀lọpọ̀ kó wá sórí yín. Àánú, ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ̀ kó wá sí orí yín lórúkọ Jésù. Ní èní, gbogbo ìkólọ yín kí Olúwa kó dá padà lórúkọ Jésù. Ọkàn yín yóò balẹ̀. Májẹ̀mú àti ìlérí Ọlọ́run lórí ayé yín yóò wá sí ìmúṣẹ. Ẹ rí àánú gbà lórúkọ Jésù Olúwa wa. Ọ̀rọ̀ Ọlọ́run tí a rán sí wa fún ọjọ́ tòní láàrin nínú ìwé Hósíà orí 2 ẹsẹ̀ 12 sí ẹsẹ̀ 17. Ó ní, èmi ó pa àjàrà rẹ àti igi ọ̀pọ̀tọ́ rẹ run, igi ọ̀pọ̀tọ́ rẹ run. Ní ti àwọn tí ó wí pé àwọn wọ̀nyí ni èrè mi tí àwọn àyànfẹ́ mi ti fi fún mi, èmi ó sì sọ wọ́n di igbó, àwọn ẹranko ìgbẹ́ yóò sì jẹ wọ́n. Èmi ó sì bẹ ọjọ́ Bálímù wò ní ara rẹ̀, nínú èyí tí ó ń fi tùràrí jóná fún wọn, tí ó sì fi òrìṣà etí àti ohun ọ̀ṣọ́ rẹ̀ sí ara rẹ̀ lọ́ṣọ̀ọ́, tí ó sì tọ àwọn àyànfẹ́ rẹ̀ lẹ́yìn lọ, tí ó sì gbàgbé mi, ni Olúwa wí. Nítorí náà, kíyèsí, èmi ó tàn án, èmi ó sì mú wá sí aginjù, èmi ó sì sọ̀rọ̀ ìtùnú fún un, èmi ó sì fún un ní ọgbà àjàrà rẹ̀ láti ibẹ̀ wá, àti àfonífojì àkórí fún ilẹ̀kùn ìrètí. Òun ó sì kọrin níbẹ̀ bí ní ọjọ́ ìwí rẹ̀ àti bí ọjọ́ tí ó jáde láti Íjíbítì wá, láti ilẹ̀ Íjíbítì wá. Yóò sì ṣe ní ọjọ́ náà, ìwọ ó pè mí ní ìsí, ìwọ kì yóò sì pè mí ní Báálì mọ́, ni Olúwa wí. Nítorí èmi ó mú orúkọ àwọn Báálì kúrò ní ẹnu rẹ, a kì yóò sì fi orúkọ wọn, a kì yóò sì fi orúkọ wọn rántí wọn mọ́. Amen, amen, amen. Kókó ọ̀rọ̀ Ọlọ́run tí a rán sí wa lénìí, ó ní ìbáwí fún àwọn tí ń tọ Ọlọ́run mìíràn lẹ́yìn àti ìdáríjì fáwọn tó yí padà sí Ọlọ́run. Ó ti dára fún wa. Ní ibí báyìí ni Ọlọ́run ṣe ti ń ṣe ti ẹnu wòlíì Hósíà kìlọ̀ fún, kígbe, pariwo àti kìlọ̀ fún àwọn ọmọ Ísírẹ́lì lórí òrìṣà tí wọ́n ń bọ, wọ́n ń tọ Ọlọ́run mìíràn lẹ́yìn. Níbí báyìí ni Ọlọ́run ti ń dúró gẹ́gẹ́ bí ọkọ. Ó sì ti ń fi àwọn ọmọ Ísírẹ́lì, àwọn onígbàgbọ́ wé aya. Òrìṣà mìíràn tí wọ́n ń tọ̀ lẹ́yìn ló fi wé ọkọ mìíràn, àlè tí wọ́n ń yàn ló fi wé, ló fi wé. Ọlọ́run ń pè wọ́n, ó.
Ó sì ń ṣe ìkìlọ̀ lórí wípé ó ń fi ìbínú rẹ̀ hàn lórí àwọn ènìyàn tó bá tọ Ọlọ́run mìíràn lẹ́yìn. Ó sì ń sọ nípa ìdáríjì tó wà fún àwọn tó yí padà sí. Ẹ jẹ́ ká sáré wo kókó ọ̀rọ̀ yìí ní abẹ́ ìsọ̀rí mẹ́ta yìí. Ìsọ̀rí àkọ́kọ́ ni àwọn ọlọ́run mìíràn ti tọ̀ lẹ́yìn. Ìsọ̀rí èkejì ni àwọn ìfarahàn ìbínú àti ìbáwí Olúwa lórí àwọn tó kọ Ọlọ́run sílẹ̀, lórí àwọn tó kọ Ọlọ́run sílẹ̀ tọ̀ Ọlọ́run mìíràn lẹ́yìn. Abala ìkẹta ni àwọn ìdánilójú, ìdáríjì àti ìmúbọ̀sípò fáwọn tó yí padà sí ọ̀dọ̀ Ọlọ́run. Ó ti dára fún wa. Ní abala àkọ́kọ́, àwọn ọlọ́run mìíràn ti tọ̀ lẹ́yìn. Nígbà tá a bá sọ pé ọlọ́run mìíràn ti tọ̀ lẹ́yìn, ìyẹn ni ó túmọ̀ sí gbogbo ohunkóhun tí a nífẹ̀ẹ́ sí lọ́kàn tàbí tí a gbéga nínú ọkàn tàbí tí a fààyè gbà nínú ọkàn tó yàtọ̀ sí Ọlọ́run, òrìṣà ni. Ọlọ́run mìíràn ni. Ẹ gbọ́, ó ní fi gbogbo ọkàn rẹ, gbogbo àyà rẹ, gbogbo agbára rẹ, gbogbo okun rẹ, gbogbo inú rẹ fẹ́ Olúwa Ọlọ́run rẹ. Nígbà tí ó bá ti jẹ́ pé a nífẹ̀ẹ́ nǹkan kan tó yàtọ̀, ìfẹ́ ohunkóhun tá a bá ti lè ní nínú ọkàn tó yàtọ̀ sí Olúwa, ohunkóhun tá a bá ti lè fààyè gbà tó yàtọ̀ sí Olúwa, òrìṣà ló jẹ́. Nítorí náà, òrìṣà ò túmọ̀ sí bóyá Ògún gan lọ títí. Ohunkóhun tí a bọ Ògún mọ́, a bọ Ṣàngó mọ́, a bọ Ya mọ́, bẹ́ẹ̀ ni òrìṣà ojúkojú nìyẹn. But òrìṣà inú ni nǹkan tí ó ṣe wípé a fààyè gbà, tá a gbéga jù, tá a nífẹ̀ẹ́ jù, tá a fún láyè jù nínú ọkàn wa yàtọ̀ sí Ọlọ́run. Àpẹẹrẹ rẹ̀ ní ìfẹ́ owó, àpẹẹrẹ rẹ̀ ní ìfẹ́kúfẹ̀ẹ́ ara, ẹ̀mí ara, àpẹẹrẹ rẹ̀ ní oge ṣíṣe, àpẹẹrẹ rẹ̀ ní afẹ́ ayé. Bẹ́ẹ̀ ni òrìṣà ní àwọn nǹkan wọ̀nyí. Ìfẹ́ owó òrìṣà ni o. Ìní Nebukadnessari tó wí pé ẹ̀ ń bá ti lè forí balẹ̀ fún, èrè ni, èrè táwọn èèyàn ń forí balẹ̀ fún láti inú ọkàn wọn wá ní ìfẹ́ owó, ìfẹ́kúfẹ̀ẹ́ ara, ìfẹ́kúfẹ̀ẹ́ ọkàn, ìfẹ́kúfẹ̀ẹ́ ojú, oge ṣíṣe, àfi ayé. Ó ti dára fún yín. Mo bọ́ sí abala ìkejì. Èyí ni àwọn ìfarahàn ìbínú àti ìbáwí Ọlọ́run lórí àwọn tó kọ Ọlọ́run sílẹ̀ tí wọ́n ń tọ Ọlọ́run mìíràn lẹ́yìn. Ẹ gbọ́, ó ní èmi ó pa àjàrà rẹ̀ àti igi ọ̀pọ̀tọ́ rẹ̀ run, àti àwọn tó ń wí pé àwọn wọ̀nyí ni èrè òun tí àwọn àyànfẹ́ òun ti fi fóun, òun ó sì sọ wọ́n digbó, àwọn ẹranko ìgbẹ́ yóò sì jẹ wọ́n. Ó ní èmi ó bẹ ọjọ́ Bálámù wò ní ara rẹ̀ nínú èyí tí òun fi tùràrí jóná fún wọn, tí òun sì fi òrùka etí àti ohun ọ̀ṣọ́ rẹ̀ sí ara rẹ̀ lọ́ṣọ̀ọ́, tí òun sì tọ̀ àwọn àyànfẹ́ rẹ̀ lẹ́yìn, tí òun sì gbàgbé èmi ni Olúwa wí. Ẹ gbọ́, ìbínú Ọlọ́run máa ń wà lórí ẹni tó bá tó ṣe pé ó bá tó kọ Ọlọ́run sílẹ̀ o, ni pé ó máa ń ba àwọn iṣẹ́ rẹ̀ jẹ́, ó máa ń sọ gbogbo akitiyan wọn di òfo, kì í jẹ́ kí ọkàn wọn kó balẹ̀, torí pé Ọlọ́run jẹ́ Ọlọ́run owú. Bí ọkùnrin ti máa jowú lórí aya rẹ̀ tó ṣe pé kò lè gbà, kò sí ọkùnrin ọ̀hún tó lè gbà fún ìyàwó rẹ̀ láti ní àlè. Tó bá wá ní àlè, inú rẹ̀ ò lè dùn sí. Ìjà bẹ̀rẹ̀ nu tó sì tó fi hàn án, ìjà bẹ̀rẹ̀ nìyẹn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ẹni tó fi Ọlọ́run sílẹ̀ tó ń tọ́ Ọlọ́run mìíràn lẹ́yìn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ẹni tó gbé ìfẹ́, tó ní ìfẹ́ nǹkan mìíràn ju ti Ọlọ́run ẹlẹ́dàá rẹ̀ lọ nínú ọkàn rẹ̀. Ó mọ ó bí ìgbà tí èèyàn mú ọkà nírù ni o. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni, nítorí wípé ìbínú Ọlọ́run yóò bẹ̀rẹ̀ sí í, ó lè fa kó máa ṣe lásán, ó lè fa ìdààmú, wàhálà oríṣiríṣi. Pábánbárì ni pé tó bá kú síbẹ̀, ọ̀run àpáàdì ní lọ, kò lè dé ọ̀dọ̀ Ọlọ́run, kò lè dé ibùgbé Ọlọ́run, kò lè wọ́ bí ìsinmi. Nítorí náà, Ọlọ́run ń kì wá nílọ̀, Ọlọ́run ń kì wá nílọ̀. Gbogbo àwọn nǹkan tí èèyàn bá rí nídìí òrìṣà, nídìí àìsìn Ọlọ́run, ibẹ̀ náà ni ń parẹ́ sí. Kò sẹ́ni kò yẹ gbádùn rẹ̀, torí wípé o ò lè kọ̀ Ọlọ́run sílẹ̀ kó gbádùn nǹkan Ọlọ́run. O ò lè kọ̀ Olúwa sílẹ̀ kó gbádùn nǹkan Ọlọ́run. Èṣù kọ́ ló ní gbogbo nǹkan, èṣù kọ́ ló ní ẹ, èṣù ò dá nǹkan kan, èṣù ò ní sinmi, èṣù ò láyọ̀, èṣù ò ní bùkún lọ́wọ́. Ẹ̀tàn lásán ni èṣù ní, ó sì jẹ́ alágàbàgebè. Nítorí náà, dádì àti mọ́mì, à ń pè wá, à ń kì wá nílọ̀ kúrò nínú kíkọ̀ Ọlọ́run sílẹ̀. Èèyàn lè máa lọ sílé ìjọsìn kó sì ti kọ̀ Ọlọ́run sílẹ̀. Èèyàn lè máa gbàdúrà kó sì ti kọ̀ Ọlọ́run sílẹ̀. Òun la sọ fún wa yẹn. Nígbà tí ìfẹ́ nǹkan mìíràn tó bá gògò nínú ọkàn wa ju ti Ọlọ́run lọ, àwọn nǹkan tí a bá gbéga nínú ọkàn wa ju ti Ọlọ́run lọ, àwọn nǹkan tá a fààyè gbà nínú ọkàn wa ju ti Ọlọ́run lọ, òrìṣà ni. Ó sì túmọ̀ sí kíkọ̀ Ọlọ́run sílẹ̀.
Kíkọ̀ Ọlọ́run sílẹ̀. Mo bọ́ sí abala ìkẹta tí a ó ti dánu dúró. Èyí ni ìdánilójú ìdáríjì àti ìmúbọ̀sípò fáwọn tó yí padà sí Ọlọ́run. Ẹ gbọ́, ó ní nítorí náà èmi ó tán, ẹsẹ̀ 14, èmi ó sì mú wá sí aginjù, èmi ó sì sọ̀rọ̀ tùnú fún. Ìyẹn nígbà tó bá yí padà. Nígbà tí èèyàn bá yí padà, tí èèyàn bá ní ìfẹ́ Ọlọ́run ju ohun gbogbo lọ, ju akọ, ju aya, ju ọmọ, ju owó, ju ohun gbogbo lọ. Ó ní èmi ó fún ní ọgbà àjàrà rẹ̀ yẹn láti bẹ̀ wá. Àwọn nǹkan rere téèyàn ti pàdánù, àlàáfíà, ìsinmi, ìfọkànbalẹ̀, ìbùkún téèyàn ti pàdánù, Ọlọ́run dá padà, yóò dáríjì. Ó ní àfonífojì Ákórì fún ilẹ̀kùn ìrètí, òun ó sì kọrin níbẹ̀. Yẹn ni pé ayọ̀ rẹ̀ ó padà bí ní ọjọ́ èwe rẹ̀ àti bí ọjọ́ tí ó jáde láti ilẹ̀ Íjíbítì wá. Ó ní yóò sì ṣe lọ́jọ́ náà, ìwọ ó pè mí ní ìsìn yẹn ní ọkọ, ìwọ kì yóò sì pè mí ní baálé yẹn ní àlè mọ́, ní Olúwa wí. Ó ní nítorí èmi ó mú orúkọ àwọn baálé kúrò ní ẹnu rẹ̀, a kì yóò sì fi orúkọ wọn sí ìrántí wọn mọ́. Ẹ gbọ́, a ní fi orúkọ wọn sí ìrántí wọn. Èyí jẹ́ ìdánilójú, ìdáríjì àti ìmúbọ̀sípò fún ẹnikẹ́ni tó bá yí padà sí Ọlọ́run, tó ní ìfẹ́ Ọlọ́run, tó fi ààyè gba ìfẹ́ Ọlọ́run lọ́kàn rẹ̀ ju gbogbo lọ, tó gbé Ọlọ́run ga nínú ọkàn rẹ̀ ju gbogbo lọ, tó fi ààyè gba ọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀mí Ọlọ́run, ìtọ́ni Ọlọ́run, ìdarí Ọlọ́run nínú ọkàn rẹ̀ ju gbogbo lọ. Ó jẹ́ ìdánilójú. Ọlọ́run á mú èèyàn bọ̀ sípò, yóò dá gbogbo ìkólọ èèyàn padà, yóò dá ìbùkún èèyàn padà, yóò dá ìsinmi èèyàn padà, yóò dá ayọ̀ èèyàn padà, yóò sì pa orúkọ Báálì run kúrò nínú ọ̀nà èèyàn. Mo gbàdúrà fún yín lónìí, ẹ̀mí tí yí padà sí Ọlọ́run kó wọnú ayé yín. Ẹ̀mí tí yí padà sí Ọlọ́run, ẹ̀yin náà máa béèrè bí mo ti ń gbàdúrà yìí. Ẹ̀mí yí padà tòótọ́ láti inú ọkàn wá kó wọnú Ọlọ́run, kó wọnú ayé yín lọ, kó wọnú ayé yín lọ, kó wọnú ayé yín lọ. Ìfẹ́ tòótọ́, ẹ̀mí ìfẹ́ sí Ọlọ́run, iná ìfẹ́ sí Ọlọ́run lórúkọ Jésù ó yá ẹ gbà. Iná ìfẹ́ sí Ọlọ́run lórúkọ Jésù ó yá ẹ gbà. Iná ìfẹ́ sí Ọlọ́run lórúkọ Jésù ó yá ẹ gbà. Lórúkọ Jésù láti àárọ̀ yìí lọ, ayé yín kó bọ̀ sípò. Àlàáfíà, ìsinmi, ayọ̀, ìfọkànbalẹ̀ ó yá kó padà wá sọ́dọ̀ yín. Àwọn rere tẹ́ ẹ ti pàdánù lórúkọ Jésù ó yá ẹ máa gbà padà, ó yá ẹ máa gbà padà. Àwọn ẹ̀tọ́ yín tó ti bọ́ há lórúkọ Jésù ẹ máa gbà padà. Gbogbo ibi tí ẹ̀tọ́ yín wà lórúkọ Jésù ó yá ká rìlíìsì ẹ̀ fún yín. Àwọn ẹ̀tọ́ yín ká rìlíìsì wọn fún yín, ká rìlíìsì àwọn ẹ̀tọ́ yín fún yín pátápátá lórúkọ Jésù. Àwọn ẹ̀tọ́ yín ká rìlíìsì wọn fún yín o, ká rìlíìsì àwọn ẹ̀tọ́ yín fún yín ní orúkọ Jésù Kristi. Àwọn ẹ̀tọ́ yín ká rìlíìsì wọn, ká rìlíìsì wọn, ká rìlíìsì wọn, ká rìlíìsì wọn. Àwọn ẹ̀tọ́ yín ká rìlíìsì wọn níbi gbogbo tí àwọn ẹ̀tọ́ yín wà ní orúkọ Jésù Kristi. Ká bẹ̀rẹ̀ sí rìlíìsì wọn fún yín, ká máa jọ̀wọ́ wọn fún yín, ká jọ̀wọ́ àwọn ẹ̀tọ́ yín fún yín. Ẹ gba àwọn ẹ̀tọ́ yín, ẹ gba àwọn ẹ̀tọ́ yín, ẹ gba àwọn ẹ̀tọ́ yín. Ó rí bí ó ṣe bẹ́ẹ̀, ayé yín kò wà bákan náà mọ́. Ẹ ti rí àánú gbà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.